Ṣe é. Èmi ò yìn ọ́ bàbá. Èmi ò yìn ọ́ bàbá. Oore rẹ lórí mi bí ọmọ o. Èmi ò yìn ọ́ bàbá. Oore rẹ pọ̀ bàbá. Oore rẹ pọ̀ ọmọ. Bí ọmọ o. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Èní yìí náà ni Wednesday tó parí oṣù yìí. Ah. Bàbá ṣe. Jésù Olúwa wa. Sẹ́tù. Ẹ jẹ́ ká jókòó tọ̀wọ̀tọ̀wọ̀. It is not yet over until it's over. Amen. Kò tí ì sí òpin ọ̀sìn tí gbogbo rẹ̀ bá tó parí. Ẹ̀gbọ́n tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Ó lémi yóò ṣàánú fẹ́ni tèmi yóò ṣàánú fún. Èmi yóò sì ṣèyọnu fẹ́ni tèmi yóò ṣèyọnu. He said, I have mercy upon whom I will have mercy. And I will show compassion upon whom I will show compassion. I'm glad to announce to someone here this morning, God of mercy will have mercy on you. Amen. I know today's teaching is for someone. Amen. It's for someone here this morning. Hallelujah. Àdúrà tá a fẹ́ gbà lónìí nítorí èèyàn kan ni. Torí oṣù tó ń bọ̀ ló yẹ ká bẹ̀rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ sọ fún mi pé ká bẹ̀rẹ̀ lónìí. Ohun táwọn sì máa gbàdúrà lé lórí náà ni Ọlọ́run àánú. Amen. This teaching we need to start next week on the 1st of October, but God said we should start today. We should launch ourselves into prominence. And which is what? God of mercy. Amen. Orúkọ oríṣiríṣi ni Ọlọ́run ń jẹ́. Ọlọ́run ṣẹ́gun, ṣùgbọ́n lákòókò yìí Ọlọ́run àánú ló fẹ́ jẹ́ fún wa. Amen. He wants to be unto us as a God of mercy. Tó bá sì ṣàánú ènìyàn ní, ó máa kó ènìyàn yọ nínú ewu. Ó máa ń rẹ ènìyàn padà. Ó máa ń fúnyàn ní ìdáǹdè. Whenever God have mercy on you, He delivers you from destruction. Look at what the Bible says in the book of Psalms, chapter 86, verse 13. Orin Dáfídì, orí 96, ẹsẹ̀ 13. The Bible says, "For great is thy mercy towards me, and thou shalt deliver my soul from the lower hell."
Nítorí pé ńlá ni àánú rẹ̀ sí mi.
Sọ pé nítorí ńlá ni àánú rẹ̀ sí mi.
Ìwọ sì ti gba ọkàn mi lọ́wọ́ isà òkú jíjìn.
Ìwọ sì ti gba ọkàn mi lọ́wọ́ kí ni o? Lọ́wọ́ isà òkú jíjìn. And he said, "You deliver my soul from the lower hell." Àánú sí ọmọ ènìyàn ẹ̀bùn ní láti ọ̀dọ̀ Ọlọ́run. Mercy is a gift from God and it is undeserved. Ẹ̀bùn ńlá ni àánú jẹ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. Ohun tí a ò sì lè yọ kúrò ní àánú sì jẹ́ pẹ̀lú. Bí ò bá kí ń ṣe àánú Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ìdájọ́ ni àbá ṣe kí ni o làbá ti kojú, ọ̀pọ̀lọpọ̀ ogun ni ò bá ti borí ọkàn wa. Will have had a terrible judgment long ago. If it's not the mercy of God, we have been condemned after our first offense. Tí kì í bá ṣàánú Ọlọ́run, àwọn nǹkan kan wà tí ọ̀tá ò bá fi ṣe kí ni o, tí ò bá ti fi rí wa nípa. Bíbélì sí o tó ní àánú ṣògo lórí ìdájọ́. Ẹ̀gbọ́n nǹkan tí Númérì orí 14 ẹsẹ̀ 18 wí. Numbers chapter 14 verse 18. Númérì orí 14 Ẹsẹ̀ 18.
Olùpamọ́ra àti ẹni tí ó pọ̀ ní àánú ni Olúwa.
Ó ní olùpamọ́ra àtẹnudọ́pọ̀ ní àánú ní Olúwa. The Bible say the Lord is long suffering and of great mercy.
Tí ń dárí ẹ̀ṣẹ̀ àti ìrékọjá jì.
Ó ní tí ń dárí ẹ̀ṣẹ̀ àti ìrékọjá jì.
Àti bí ó ti wù kí ó rí.
Àti bí ó ti wù kó rí.
Tí kì í jẹ́ kí ẹlẹ́bi lọ láì jìyà.
Ó ní tí kì í jẹ́ kí ẹlẹ́bi lọ láì jìyà.
A máa bẹ ẹ̀ṣẹ̀ àwọn bàbá wò lára àwọn ọmọ.
Ó ní a máa bẹ̀ṣẹ̀ bàbá wò lára àwọn ọmọ.
Títí dé ìran kẹta àti ìkẹrin.
Títí dé ìran kẹta àti ìran kẹrin. He said, the Lord is long suffering and of great mercy, forgiving iniquity and transgression, and by no means clearing the guilt, visiting the iniquity of the father upon the children, unto the third and fourth generation. I don't know the sin of your father that has been denying you of your greatness. Is hereby forgiven today in the name of Jesus. Ẹ̀ṣẹ̀ àwọn ńlá bàbá rẹ tó sọ pé o ò ní rí ọ̀nà lọ síbi ògo, o ò ní ní ìtẹ̀síwájú lówùúrọ̀ yìí, agbára àánú lórúkọ Jésù kó rà ọ́ padà. Agbára àánú, mo ní ó rà ọ́ padà. Agbára àánú Ọlọ́run, mo ló rà ọ́ padà. Orin Dáfídì orí 67 ẹsẹ̀ 10, Psalm 57 verse 10. The Bible says, "For thy mercy is great unto the heaven, and thy truth unto the cloud."
Nítorí tí àánú rẹ̀ pọ̀ dé ọ̀run.
Ó ní nítorí pé àánú rẹ̀ pọ̀ dé ọ̀run.
Àti òtítọ́ rẹ̀ dé àwọsánmọ̀.
Ó ní àti òtítọ́ rẹ̀ dé kí ni o, dé àwọsánmọ̀. Ibi tọ́ta ti rò pé bóyá ò lè dé nínú ògo. Gbọ́ bí Ọlọ́run ṣe sọ nísinsìnyí, ó lóun ó mú ọ dé bẹ́ẹ̀. Beyond your wildest imagination, the mercy of the Lord will speak on your behalf. Go and write it down. By the end of this year, you shall sing a new song. Nígbà tí ó bá fi dòpin ọdún yìí, bí Ọlọ́run ti ń bẹ àti tẹ́mi rẹ̀ ṣe wà láàyè, lórúkọ ti Jésù, mo ní ó kọrin tuntun. Orin Dáfídì orí 6 ẹsẹ̀ 2. Ó wí pé ó ní ṣàánú fún mi nítorí pé ara kan egungun mi gógó. The Bible says in the book of Psalm 6 verse 2, it said, "Have mercy on me, for I am weak." It's just the cry of the heart. Amen. It's the heart that cries for mercy. Ó ní Olúwa ṣàánú fún mi torí pé ara ṣe kí ni, ara kan egungun mi gógó. Mi ò mọ tó bá wọnú ilé ìjọsìn lówùúrọ̀ yìí. Gbọ́, àánú Ọlọ́run yóò fọhùn fáyé rẹ̀. I don't know the problem that you come with this morning, but the mercy of the Lord will speak for you. The mercy of God Jehovah will speak for you in the name of Jesus. Hallelujah. When do you need the mercy of God? When you are in a complete mess. Amen. Kí ìgbà wo kan lèèyàn nílò àánú Ọlọ́run? Nígbà tí gbogbo nǹkan bá tiẹ̀ ṣe kí ni, tí gbogbo rẹ̀ dàrú. Hallelujah. Wọ́n ní tọmọdé bá tó lọ́kọ á lọ́kọ, ṣùgbọ́n tọmọdé ò báyìí tí tó ti tó lọ́kọ tí ò lọ́kọ, ó nílò kí ni o? Ó nílò àánú Ọlọ́run. Mi ò mọ tó dàrú fún ayé rẹ. Lórúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, àánú Ọlọ́run yóò fọ́. I don't know the completeness you have. You are in right now. The mercy of the Lord will speak for you. You need the mercy of God when your vision is bigger than you. Amen. When your vision is bigger than you. Hallelujah. Bí ire ènìyàn bá ju agbára rẹ̀ lọ, ó nílò àánú Ọlọ́run o. And when you are below the ground level of any matter, Hallelujah. Nígbà tó jẹ́ pé èèyàn bá wà ní ìkóríta pé, ah, kí ló tún kù kí n ṣe? Onítọ̀hún nílò kí ni o? Ó nílò Ọlọ́run àánú. And I'm sure the God of mercy, of great mercy, will speak for you. Will be there for you. In the name of Jesus. Amen. In the scripture, the Bible makes us understand that Elizabeth enjoyed God of mercy because God of mercy showed unto her. In that makes her cousin and her neighbor to rejoice with her. Luke chapter 1, verse 57 to 58. Luke orí kìíní, ẹsẹ̀ 57 sí 58.
Ọjọ́ Elizabeth, ọjọ́ yìí sí Elizabeth pé wà yìí.
Ó ní ọjọ́ Elizabeth pé wà yìí.
Tí yóò bí, yóò sì bí ọmọkùnrin kan.
Ó ní tí yóò bí, yóò sì bí ọmọkùnrin kan.
Àti àwọn aládùúgbò àti àwọn ìbátan rẹ̀ gbọ́ bí Olúwa ti ṣe àánú ńlá fún un.
You can see God of mercy was on the scene because of Elizabeth. Because God has shown her mercy.
Wọ́n sì bá a yọ̀.
Jesus. They will surely rejoice with you. Ó ní àwọn ìbátan rẹ̀ àti àwọn aládùúgbò rẹ̀. Ó ní wọ́n sì bá a yọ̀. Ó ní wọ́n ṣe kí ni o? Ó ní wọ́n bá a yọ̀. Aráalé rẹ̀, ìbátan rẹ̀, aládùúgbò rẹ̀, ló gbogbo ẹbí rẹ̀ lápapọ̀. Mo ní wọ́n bá a yọ̀. Your family, your relative, they will rejoice with you. In the name of Jesus. What trigger God mercy? For God of mercy, for God of great mercy to be in action. Number one thing, you need to be born again. Lára nǹkan tó máa ń jẹ́ kí Ọlọ́run àánú kó ṣe kí ni o, kó bọ́ sójú iṣẹ́ láti ṣe kí ni o, láti ṣàánú fún ènìyàn. Jòhánù orí kẹta, àkọ́kọ́ èèyàn gbọ́dọ̀ jẹ́ àtúnbí. Jòhánù orí kẹta ẹsẹ̀ kẹta, John chapter 3 verse 3. The Bible says, he said, Jesus answered and said unto me, "Verily, verily, I say unto thee, except a man be born again, he cannot see the kingdom of God."
Jésù dáhùn sì wí fún ọ pé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ.
Ó ní Jésù dáhùn ó wí fún wọn pé, ó ní lóòótọ́ lóòótọ́ ni mo wí fún wọn pé ó ní bí kò ṣe pé a tún ènìyàn bí,
Bí kò ṣe pé a tún ènìyàn bí, òun kò lè rí ìjọba Ọlọ́run.
òun kò lè rí ìjọba Ọlọ́run. And where God of mercy operate, he operate from his kingdom. Hallelujah. Ibi tí Ọlọ́run àánú ti máa ń ṣiṣẹ́ àti àgbàlá rẹ̀ àti ààfin rẹ̀ ló ti máa ń ṣiṣẹ́ o. Amen.
Amen.
That is where God of mercy operate from. He operates from his palace. Hallelujah. And for any palace, before you can enter into any palace, that person must ready to be what? To do as they do in that palace. Kéèyàn tó lè wọ ààfin kankan, bí wọ́n bá ń ṣe níbẹ̀ lèyí ó ṣe kí ni o, lèyí ó ṣe nínú ààfin yẹn. Amen. Ìwọ tó o bá ti gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ, ó ṣeé ṣe kí Ọlọ́run àánú má ṣe kí ni o, kó má lè dáhùn fún ọ. Ṣùgbọ́n bó o bá ti gbà á gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ, orúkọ tó ń jẹ́ ó di dandan kó ṣe kí ni o, kó gbọ́. Lówùúrọ̀ yìí, Ọlọ́run yóò sì gbọ́ ọ. Mo ní Ọlọ́run yóò sì gbọ́ ọ. Ẹ jáde lè gbàdúrà. Ó ládùúgbà mẹ́sàn-án ni mo fẹ́ ká gbà. Amen. We are praying a nine prayer point this morning. A nine what? A nine powerful prayer point in which God of mercy will be at work.
O.
Ọlọ́run àánú o.
Sọ pé Ọlọ́run àánú o.
Ọlọ́run àánú o.
Gbogbo àwọn àlùyọ mi tá a ti gbé kọ́.
Gbogbo àwọn àlùyọ tá a ti gbé kọ́.
Ó yá, ó yẹ bẹ̀rẹ̀ sí farahàn. By the great mercy of God, all my pending breakthrough manifest in the name of Jesus. By the great mercy of God, all my pending breakthrough manifest in the name of Jesus. Ó yá, lanu gbàdúrà, lanu gbàdúrà nípa agbára Ọlọ́run àánú.
Jésù. Agbára Ọlọ́run àánú.
Ó yá, gbogbo àwọn àlùyọ mi tó ti wà ní ìpàtì. Ó yá, ẹ máa farahàn, ẹ máa farahàn, ẹ máa farahàn, ẹ máa farahàn. Lórúkọ Jésù, ẹ máa farahàn, ẹ máa farahàn. Lórúkọ Jésù, ó yá, ẹ máa farahàn. Gbogbo àwọn àlùyọ mi wọ́n nì. Ó yá, ẹ máa farahàn. Ó yá, ẹ máa farahàn. Gbogbo àwọn àlùyọ mi wọ́n nì. Lórúkọ ti Jésù. Ó yá, ẹ máa farahàn. By the great mercy of God, oh, my pending breakthrough manifest in the name of Jesus. In Jesus' mighty name. I want us to pray this prayer. Amen. It's not for everybody, but it's for anyone that his benefits are in chains. Amen. Amen. This prayer point is not for anybody, but except one that his benefit has been in chains. And when your benefits are in chains, you need to loose them. Amen. That I want us to lift up our voice to pray this prayer now. By the mercy of great God, all my benefit in chains, loose in the name of Jesus. Nípa agbára ní Ọlọ́run, gbogbo àwọn ayọ̀ mi tó ti wà ní ìgbèkùn tá a ti dè pẹ̀lú ṣẹ́kẹ́ṣẹkẹ̀, ó yá, máa gba ìtúsílẹ̀, ẹ máa gba ìtúsílẹ̀, ẹ máa gba ìtúsílẹ̀ lórúkọ ti Jésù, ẹ máa gba ìtúsílẹ̀. Gbogbo àwọn àlùyọ mi wọ́n nì tó ti wà ní ìgbèkùn, ẹ máa gba ìtúsílẹ̀, ẹ máa gba ìtúsílẹ̀. Ẹ máa gba ìtúsílẹ̀.
Tó wà ní ìgbèkùn.
All my benefit in chains. All my promotion in chains. All my health in chains. Be loose. All my academics in chains. My admission in chains. Loose. In the name of Jesus. Loose. Loose. In the name of Jesus. Begin to loose. Begin to loose. Begin to loose. In the name of Jesus. Begin to loose. Begin to loose. In the name of Jesus. All my benefits in chains. Gbogbo àwọn àlùyọ mi, àwọn ìgbéga mi tó wà ní ìgbèkùn.
Tó wà ní ìgbèkùn.
Ó yá, ẹ máa já dànù. Ẹ máa já dànù. Ẹ máa já dànù. Ó yá, ẹ máa já dànù. Ẹ máa já dànù. Lórúkọ ti Jésù ni mo pàṣẹ, ẹ máa já dànù. Ẹ máa já dànù. Ẹ máa já dànù. Ó yá, ẹ máa já dànù. Gbogbo àwọn àlùyọ mi o. Àwọn ẹ̀tọ́ mi wọ́n nì. Ó yá, tó wà nílò Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah. Nígbà tí ìyàn mú ní ilẹ̀ Egypt, ilẹ̀kùn àǹfààní ṣí sílẹ̀ fún Joseph, òun ló gbé dé ipò igbákejì ọba. Amen. Doors of opportunity Was open unto Joseph. That's why he was elevated to become the prime minister. That's why you'll be lifting up a board by the power, by the great mercy of God. Doors of opportunity be open unto me. Amen. I want you to turn into prayer now. Sọ fún Ọlọ́run, ilẹ̀kùn àǹfààní yóò ṣí sílẹ̀ fún mi. Hallelujah.
Hallelujah.
Ohun tí mo fẹ́ kó yé wa àwọn ọmọ Ọlọ́run, òun ni wípé bí èèyàn bá mú ìgbà èèyàn làwọn kan máa ń lọ lọ́rọ̀ o. Kí ni mo wí? Ìgbà tí èèyàn bá mú ìgbà yẹn làwọn kan máa ń ṣe kí ni wọ́n máa ń di ọlọ́rọ̀. Amen. In the time of famine, that's why some people make it. That's why the Bible says, when people are saying there's a casting, I said, we shall be saying there's a lifting up. Ó ní bí àwọn èèyàn wá sọ pé ìgbésílẹ̀ wà, ó ní àwọn máa sọ pé ìgbéga wà. Hallelujah. Amen. Nínú bí nǹkan ṣe pọ̀, road safety tún sọ pé wọ́n fẹ́ máa ṣe speed limitation of kìíní kan tó máa máa fi sínú mọ́tò. Amen.
Amen.
Èèyàn kan ló máa import yẹn wọlé o. Clearing agent kan ló máa clear o.
Àwọn kan ní òun àgbè.
Huh?
Láti máa dé sínú mọ́tò.
Yóò dà fún yín sá. Àwọn kan ló tún máa dé sínú mọ́tò o. Amen. Sọ fún Ọlọ́run. Ọlọ́run àánú ò jẹ́ kí ilẹ̀kùn àǹfààní ó ṣí sílẹ̀ fún èmi náà. Bí ilẹ̀kùn àǹfààní bá ṣí sílẹ̀ fún ènìyàn, ìgbé ayé rẹ̀ yóò yí padà, ìbùkún yóò dé bá, ayọ̀ rẹ̀ yóò di púpọ̀. Ọlọ́run jẹ́ kí ilẹ̀kùn àǹfààní ó ṣí sílẹ̀ fún mi. Nínú ọdún jẹ́ kí ilẹ̀kùn àǹfààní ó ṣí sílẹ̀ fún mi. In this year, God of mercy, God of great mercy, doors of opportunity, be open unto me. Be open unto me. Be open unto me. In the name of Jesus. Doors of opportunity be open unto me. Ọlọ́run àdúrà jẹ́ kí ilẹ̀kùn àǹfààní ó ṣí sílẹ̀ fún mi. Jẹ́ kí ilẹ̀kùn àǹfààní jẹ́ kó ṣí sílẹ̀ fún mi. Ilẹ̀kùn àǹfààní jẹ́ kó ṣí sílẹ̀ fún mi.
Kó ṣí sílẹ̀.
Nínú ọdún yìí jẹ́ kí ilẹ̀kùn àǹfààní jẹ́ kó ṣí sílẹ̀ fún mi.
Jésù.
Ní ibi gíga jẹ́ kí ilẹ̀kùn àǹfààní ó ṣí sílẹ̀ fún mi. Jẹ́ kó ṣí sílẹ̀ fún aya. Jẹ́ kó ṣí sílẹ̀ fún àwọn ọmọ mi. Lórúkọ ti Jésù. Ilẹ̀kùn àǹfààní. Ilẹ̀kùn àǹfààní jẹ́ kó ṣí sílẹ̀ fún mi. Ilẹ̀kùn àǹfààní jẹ́ kó ṣí sílẹ̀ fún mi. Ilẹ̀kùn àǹfààní jẹ́ kó ṣí sílẹ̀ fún mi.
Olúwa o.
Jésù Olúwa wa. Ha. Ẹ jẹ́ gbé léèsì ká sọ fún Ọlọ́run. Ọlọ́run àánú ńlá jẹ́ kí ìwé ìrántí jẹ́ kó ṣí sílẹ̀ fún mi.
Olúwa o.
Amen.
Ìwé ìrántí.
Ìlú Èkó ni ẹnjìnìá Awótólébọ̀ wà. Nígbà tí wọ́n ní kọ́ mú wípé kí Ifẹ̀ mú mínísítà wá, kábíyèsí kọ̀rọ̀ tí òun ní èèyàn kan tó máa ń bóun tún mọ́tò ṣe ọba àná. Ó sì ní kí wọ́n lọ mú ẹnjìnìá Awótólébọ̀ kó máa lọ Àbújá kó lọ gba appointment. Amen. Ẹ jẹ́ gbàdúrà. Ìwé ìrántí sílẹ̀ fún Mọ́dékáì. Ẹni tó ń ṣe ojú ọ̀nà ló wá di ẹni tó ṣe kí ni o, tó dúró níwájú ọba tí ọba dá lọ́lá. By the great mercy of God, my book of remembrance be opened unto me. My book sọ pé ìwé ìrántí ti tèmi, ó yá ṣí sílẹ̀ fún mi.
Ìwé ìrántí ti tèmi. Jésù.
Amen. Ìwé ìrántí ti Ṣí sílẹ̀ fún mi. Ní orúkọ ti Jésù, ìwé ìrántí ti tèmi jẹ́ kó ṣí sílẹ̀ fún mi. Ìwé ìrántí ti tèmi jẹ́ kó ṣí sílẹ̀ fún mi lórúkọ ti Jésù. Ìwé ìrántí ti tèmi lọ sí ibi gíga ńlá. Ah! Ìwé ìrántí ṣí sílẹ̀ fún Mọ́dékáì. Ọba tí ọlọ́lá. Ìwé ìrántí mi jẹ́ ṣí sílẹ̀. Ọlọ́run àánú ńlá o. God of great mercy. Let the book of remembrance be opened unto me. Let the book of remembrance be opened unto me. Ọmọ Ọlọ́run lanu gbàdúrà. Jẹ́ kí ilẹ̀kùn àánú ńlá jẹ́ kó ṣí sílẹ̀ fún mi. Jẹ́ kó ṣí sílẹ̀ fún mi. Ilẹ̀kùn àánú ńlá jẹ́ kó ṣí sílẹ̀ fún mi. Ilẹ̀kùn àánú ńlá jẹ́ kó ṣí sílẹ̀ fún mi. Ilẹ̀kùn àánú ńlá jẹ́ kó ṣí sílẹ̀ fún mi. Ilẹ̀kùn àánú ńlá jẹ́ kó ṣí sílẹ̀ fún mi. Nípa agbára Ọlọ́run àánú ńlá o. Ó ilẹ̀kùn àánú. Ìwé ìrántí tí ayọ̀ yá ṣí sílẹ̀ fún mi. Ìwé ìrántí ńlá ṣí sílẹ̀ fún mi. Ó ṣé Olúwa. Jésù Olúwa wa. Àmín. Jẹ́ gbàdúrà ìjà sọ fún Ọlọ́run. Sọ fún nípa agbára Ọlọ́run àánú ńlá.
Nípa agbára Ọlọ́run àánú ńlá o.
Ó yá gbé mi sókè sí ìpele tó kàn.
Ó yá gbé mi sókè sí ìpele tó kàn.
By the mercy of great God. By the great mercy of God, oh Lord, raise me to the next level. Raise me to the next level. Gbé mi lọ sí kí ni o ìpele tó kàn. Amen. Gbé mi lọ sí ìpele tó kàn. Bí ènìyàn bá wà lójú kan, wọ́n ní bí ènìyàn bá pẹ́ púpọ̀ lórí mi, eṣinkéṣin á báyàn. Hallelujah. Bí ènìyàn bá wà lójú kan, ẹni tí ò yẹ kó sọ̀rọ̀ sí yá sọ̀rọ̀ sí ènìyàn. Mo bá wọn sọ fún Ọlọ́run lọ́wọ́rọ́ yìí. Àánú lọ Ọlọ́run. Ó yá gbé mi lọ sí ìpele tó kàn. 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 Gbé mi lọ sí ìpele tó kàn.
Jésù mi ò ó yá gbé mi lọ sí.
Raise me up to the next level. Raise me up to the next level. Raise me up. Raise me up to the next level. Raise me up to the next level. In the name of Jesus. Raise me up to the next level. Raise me up to the next level. Raise me up to the next level. In the name of Jesus. Raise me up to the next level. Jésù Olúwa wa.
Lórúkọ Jésù.
Ẹja gbélé ẹ̀yin ọmọ Ọlọ́run. Àwọn pẹpẹ kan wà tó ń lòdì sí àánú Ọlọ́run. Ohun tó sì máa sọ lówùrọ̀ ní pẹ̀lú àbámidúká. Amen.
Gbogbo pẹpẹ tó lòdì sí àánú Ọlọ́run nínú ayé mi o. Olúwa bá mi finá túká. Scatter by fire. Kí ni mo pè é? Scatter by fire. Scatter by fire. In the name of Jesus. Scatter by fire. Gbogbo àwọn pẹpẹ tó lòdì sí ìtẹ̀síwájú. By the great mercy of God, all anti-progress altar erected against me, scatter by fire. All anti-progress altar erected against me, scatter by fire, scatter by fire, scatter by fire. In the name of Jesus, scatter by fire, scatter by fire. In the name of Jesus, all anti-progress altar erected against me, scatter by fire. In the name of Jesus, scatter by fire. In the name of Jesus, all anti-progress altar, gbogbo pẹpẹ tó lòdì sí ìtẹ̀síwájú mi, lórúkọ Jésù, ó yẹ máa túká, ó yẹ máa túká, ẹ máa túká, ẹ máa túká, ẹ máa túká, ó yẹ máa túká. Jésù Olúwa wa. Ẹja pété ká fi parí ẹja sọ fún Ọlọ́run. Ọlọ́run àánú, da ìfòróróyàn láti gba ilẹ̀ ìní mi dà lé mi lórí. Amen. God of mercy, God of great mercy, and not release your anointing to possess my possession. Amen. Bíbélì tó ní kìí ṣe ti ipá, kìí ṣe ti agbára. Ẹ wo ogun tí Ọlọ́run ṣẹ́ fún àwọn ọmọ Ísírẹ́lì. Àwọn Ísírẹ́lì wọn ní ọ̀kọ̀, wọn ní àdá, wọn ní ọfà. Ṣùgbọ́n Ọlọ́run gbé ogun Íjíbítì, ó fi lulẹ̀ ní iwájú wọn. Ìwọ náà sọ fún Ọlọ́run ìfòróyàn. Ọlọ́run àánú, ó yá da ìfòróyàn láti gba ilẹ̀ ìní mi dà lé mi lórí. Wàá máa sọ àwọn ilẹ̀ ní tó fẹ́ gbà. The anointing to possess my possession. I don't know what you want to possess. Beginning from now, be declaring that possession now. I want to possess the gate of my enemy. I want to possess a great place. Presidency. Olúwa fún mi ní oore ọ̀fẹ́ láti gba ilẹ̀ ìní mi. Àwọn ènìyàn láti gbọ́ àwọn ènìyàn fún ìjọba Kristi. Ìfòróyàn. Anointing to possess my possession. Follow me. By the great mercy of God, anointing to possess my possession. Follow me. Anointing to possess the kingdom of God. Anointing to flourish. Anointing to be wealthy in life. Follow me. Anointing to prosper in health, in wealth. Follow me. Ọlọ́run àánú o, da ìfòróróyàn rẹ lù mí, da ìfòróróyàn rẹ lù mí láti ní ìbùkún, láti ní ìgbéga, láti ṣe rere láyé. Ìfòróróyàn láti ní ìtẹ̀síwájú. Olúwa dà lù mí. Ìfòróróyàn fún ìlera pípé, Olúwa dà lù mí. Ẹ̀mí mímọ́ dà lù mí.
To just lift it up to God this morning. Lord God of mercy, God of great mercy, answer all my requests this morning. God of great mercy, answer all my requests this morning. Ọlọ́run àánú ńlá o, gbọ́ àdúrà mi. Lórí ẹ̀bẹ̀ àdúrà yìí, Ọlọ́run àánú ńlá, gbọ́ àdúrà mi. Gbọ́ àdúrà mi. Olùgbàlà, gbóhùn mi. Gbóhùn mi, bàbá, gbóhùn mi. Mo wá sọ́dọ̀ rẹ, gbà mí níbi àgbélébù. Máa sọ fún Ọlọ́run, Olúwa, gbóhùn mi lórí ẹ̀bẹ̀ àdúrà yìí, Ọlọ́run àánú. God of great mercy, answer me.
Great mercy.
Technical.
Jẹ́wọ́ agbára.
Keyboard. Gbóhùn mi lórí ẹ̀bẹ̀ àdúrà yìí, Olúwa. Ẹlẹ́tì gbóǹgbà wọ̀nyí ni ọ́. Níbi àgbélébùú. Gbóhùn mi, gbóhùn mi, bàbá, gbóhùn mi. Mo wá sọ́dọ̀ rẹ, gbà mí níbi àgbélébùú. The Bible said, looking unto Jesus, because he's the author and the finisher of our faith. Ọdún Jésù gẹ́gẹ́ bí aláṣepé ìgbàgbọ́ rẹ̀. Olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. Wọ́n lọ́wọ́rọ̀ yìí. Alábùkún gbà mí. The blessed save me. Níbi àgbélébùú. Àpáta ayérayé, Ọlọ́run ìyanu. Àjíǹde àjíǹde, Ọlọ́run tó gbé ní ibi gíga ńlá. Akíkẹ́ Ọlọ́run náà iná ní ẹ̀bí àdúrà wọ̀nyí. Ọlọ́run tí ń gbọ́ ẹ̀bí àdúrà. Ọlọ́run tí kì í gbọ́ àròyé. Á gbóhùn wa lówùúrọ̀ yìí. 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 Ẹ̀mí mímọ́, gbóhùn wa lówùúrọ̀ yìí. Gbóhùn wa lówùúrọ̀ yìí. Answer us this morning, O Lord. Answer us this morning, O Lord. In the name of Jesus Christ. In Jesus' mighty name we pray. Father Lord, we say thank you. Upon all these requests, this expectation from this morning, answer all this morning, O Lord. Answer all this morning, O Lord. Answer all this morning, O Lord. In the name of Jesus. God of mercy, show forth for us. In the name of Jesus Christ. In Jesus' mighty name we pray. Ọlọ́run àánú lákòókò ohun àdúrà wa. Lórí ẹ̀bẹ̀ àdúrà yìí, lórúkọ ti Jésù, ó yá, ẹ̀mí mímọ́ kó dá wa lóhùn. Lẹ́yìn àmì, àmì ló kàn. Bíbélì fi pé ní àmì wọ̀nyí ni ó máa tẹ̀lé àwọn tó gbàgbọ́ lọ. Lórí àwọn ẹ̀bẹ̀ àdúrà yìí, lórúkọ ti Jésù, ó wá rí ìyanu. Kí ìṣẹ̀lẹ̀ ọdún kò ṣẹlẹ̀. Ọpẹ́ ìyògo ní forúkọ ńlá rẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Sẹ́tù tó bá ti ń bọ̀, wàá fi ọrẹ rẹ sílẹ̀.